It is the popular saying that a healthy society is a wealthy one. On the Great Mind program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Mind program to reveal to you the secrets to their greatness. The Great Mind on NTA Osogbo is a must watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m. Compliments of the season. It is another educative moment with me, Bola Olayode, on the program The Great Mind. This week, we are unfolding the plans by Osun Health Insurance Agency for the enrollees for the year 2024, which have to do with the Breezy healthcare packages. Access to quality and affordable healthcare is the right of every citizen in every part of the world and not a privilege, irrespective of socio-economic status of an individual, since it is the responsibility of the government to provide the citizenry with efficient healthcare services in line with the universal coverage. This, however, informed the establishment of Osun Health Insurance Scheme, which is saddled with the mandate of ensuring that every resident in Osun State access quality, effective and affordable healthcare services at all times. As part of efforts to enhance effective delivery of the mandate given to Osun Health Insurance Agency at its creation, the agency has succeeded in constructing an edifice which now serves as the headquarters of Osun Health Insurance Agency in Osogbo, Osun State capital. The office complex was recently officially commissioned by the governor of Osun State, Senator Ademola Jackson Nurudeen Adeleke.
My good people of Osun State, we are gathered here for another significant event: the commissioning of the multi-million naira office complex of the Osun State Health Insurance Agency, constructed by the government of Osun State. Today, we are commissioning another inherited project to house a very successful state agency, the OHIS. From this new edifice, our administration will continue its drive towards expanded health coverage and access. The Health Insurance Office Complex is to create a conducive environment for the administration of health insurance policies for a better health for Osun citizens. You recall that recently our government ordered the unprecedented enrollment of all pensioners in Osun State into the Osun Health Insurance Scheme, OHIS, free of charge. Money free of charge. Money free of charge. I am glad to inform you that this exercise is almost completed. To show our commitment to this exercise, our government has collaborated and is still collaborating with international organizations to bring support to the people of Osun in terms of qualitative health care. I want to use this opportunity to encourage the informal sector, traders, artisans, businessmen, union, etc., to key into the program. The premium is so small and to benefit so large. Government will continue to support the Osun citizen through OHIS until we are able to achieve the universal coverage.
As the management and members of staff of Osun Health Insurance Agency have now moved to the newly constructed headquarters of the agency, the Executive Secretary, Dr. Rasak Akintunde Akindele, who is full of gratitude to Governor Ademola Adeleke For the successful completion of the office complex, unveils the plans to move Osun Health Insurance Agency to greater height in the year 2024.
Yeah, definitely it will be of immense advantage. In the first instance, this place is more spacious than where we are. So people have enough space to operate without hindrance. It's a major thing. When you work in a conducive environment, there is no way you will not deliver. You understand? Then also the location within the government secretariat is an advantage. I mean, a lot of people miss their road when they were trying to locate our former office. But now it's easier. Once you understand, enter the government secretariat, ask anybody you are going to his office, they direct you. So it's very easy, and it removes the plight of having to look for it everywhere. You know, this 2023, I mean, in the last few months, we had the directive of Mr. Governor, Senator Nurudeen Ademola Jackson Adeleke, to enroll all the pensioners. We have started that, and we are getting near completion of that exercise. Now, come first quarter of next year, so that these pensioners will know that the governor is not only saying go and enroll them free of charge, but is also concerned about health. We have a lot of medical and surgical interventions that from January this year towards the end of January next year, 2024 rather, we intend to carry out free surgical operation for pensioners, and also we'll attend to their medical problems too, hypertension, diabetes, arthritis, etc. And this will also be done free, so that we just know that it's not that for political reason, that's why the governor is saying enroll them. It is actually the true intention of good health for these senior citizens. So we're going to do that next year. We're going to also concentrate, because after that, what the governor has also mandated us to do is to get other vulnerables into the system and to really take care of them. We will roll out the timetable of empaneling all the vulnerables in the states into the system. The healthcare of our people will be paramount to us. We are also striving hard to get a lot of the informal sector enrolled into the system. For instance, Osun State has about 5.5 million people from the last census, and presently in the scheme, we have about 250,000 enrollees. Most of these enrollees are the civil servants and their relation, in which the scheme is compulsory for them. You understand? We have less than 5,000 informal sector. What this translates into is that more than 5 million Osun State indigenes are still paying out of pocket for healthcare. And that is not the principle of universal health coverage. You understand? We should be able to access health, whether we have money in our pockets or not. So we are trying to increase our campaign. We are trying to increase our enlightenment to people that join the Osun Health Insurance Scheme. It is worth it. It is worthwhile. You only pay 12,066 naira for a year for healthcare in a whole year. Just imagine, some people even spend more than that on recharge card in 2-3 months. So put this together to ensure that anytime there are issues, health issues, you can go to the hospital and you can access care. And if it is a family of six, mother, father, and four children, it's just 57,600 naira for the whole year for whatever health malady that the person has. So it's a lot of advantage. We're going to intensify the campaign on that, and we'll make sure that we encourage as many people as possible. We are also going to Intensify our monitoring and evaluation of health facilities so that it's not just enough bringing enrollees on board. They also have to get quality services. So we're going to be inspecting the facilities often to find out which facility is performing below standard. And if they are, we see where we can help them or where we can sanction them.
Pharm Olasunkanmi Sumonu is the Deputy Executive Secretary and Director of Programs for Osun Health Insurance Agency. He has this to say.
We have always been committed to the delivery of qualitative health care without any stress to our enrollees. That is the mandate given to us as an agency. Coming to this new place is like acquiring new instruments for service delivery. And we have the mind to expand the scope of our activities and bring more robust healthcare delivery to all the categories of our enrollees going forward in 2024. Now we have all the tools, we have all the space to translate most of what we think is our dream before to reality now. There will be more robust relationship between our enrollees and our healthcare providers to provide good service according to what we specified. Like we are expecting to partner with so many other organizations that will enhance our services, and some of them will require giving them space to operate amongst us now. We have all the space to accommodate those interested stakeholders that will boost our service delivery in the state for now. So we are expecting a more robust 2024, bringing in new innovations to deliver services to our various enrollees.
As Dr. Olalere Adebisi X, the Department of Planning, Research and Statistics of Osun Health Insurance Agency, Dr. Shina Igbalaye is the head of the Department of Standard and Quality Assurance, Osun Health Insurance Agency. Mrs. Olabisi Olajubu is the Director of Finance and Account Department of Osun Health Insurance Agency.
But we are so delighted. We came here maybe last week, and we are so surprised to see this the marvelous building. And I hope that things will be going on smoothly. Concerning the performance of the office, everything will be going smoothly because we have all the things that we can use. Everything will be seamless.
Mrs. Fumi Jerry Adetoro is the head of the Department of Administration and Supplies, Osun Health Insurance Agency.
There is no doubt about it that if you find yourself in a conducive environment as an officer, you are expected to put in your best and contribute more to the agency. I feel good, I feel excited when I get to the office this morning, being the first day of my resumption in the new office complex. And I'm promising my boss, Dr. Razak Akintunde, that I'm ready to work in collaboration with other directors for the progress and smooth running of the agency.
Ìlera ti dé, mo ní kẹfà mọ́ra. Ẹ̀mí gígùn ló sànyà, kò sóhun tó pọ̀ jù láti fi wá rí a. Tó bá fẹ́ kára máa jí pépé, tọkọtaya kẹ́ máa ta kébé, kálàáfíà àwọn ọmọ kó dẹ̀ pé péré. Kiri ayé yín kó lè wọlé wá. Ẹ tètè wá forúkọ sílẹ̀ pẹ̀lú Ọ̀ṣun Health Insurance Scheme, OHIS.
Ẹ káàbọ̀ sí abala ètò yìí lédè abínibí wa. A sì kú pọ̀pọ̀ ìsìn ọdún láṣẹ Olódùmarè, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ lórí èèpẹ̀. Lórí ètò lẹ́ni, ohun tí a pẹ̀kẹ́lù ni àwọn onírúurú ètò tí àjọ adójútòfò ìlera ní fún àwọn olùkópa nínú ètò ìdójútòfò ìlera fún ọdún 2024.
Bó ti ṣe jẹ́ wípé ó jẹ́ ẹ̀tọ́ gbogbo olùgbé ìlú láti ní àǹfààní sí ètò ìlera tó péye pẹ̀lú owó péréte káàkiri orílẹ̀-èdè àgbáyé láláì fi ipò tẹ́nìyàn wà láwùjọ ṣe. Èyí ló sì mú kó jẹ́ ojúṣe ìjọba láti ṣètò ìlànà tí àwọn olùgbé ìlú yóò ti ṣe ní àǹfààní sí ìlera tó péye náà ní ìlànà tí ètò ìlera lágbàáyé ṣàgbékalẹ̀ rẹ̀. Èyí ló sì ṣokùnfà ìdásílẹ̀ àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun, ní èyí tí ó jẹ́ wípé iṣẹ́ tí wọ́n gbélé lọ́wọ́ lábẹ́ òfin pẹ̀lú ìdásílẹ̀ rẹ̀ ni láti rí pé gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ní àǹfààní sí ètò ìlera tó péye pẹ̀lú owó péréte ní gbogbo ìgbà. Ara ìlàkàkà àjọ náà fún ìmúṣẹ erédìí ìdásílẹ̀ rẹ̀ ni bí àjọ náà ti ṣe kọ́ ilé aláràbarà láti jẹ́ olú iléeṣẹ́ náà ní ìlú Òṣogbo, èyí tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, láti lè mú iṣẹ́ rọrùn fún àwọn olùdarí àti òṣìṣẹ́ iléeṣẹ́ náà, ní èyí tó sì jẹ́ àǹfààní fún àwọn olùkópa nínú ètò ìjọ́sìfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Olú iléeṣẹ́ náà ni Gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke lọ sísọ lójú rẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí fún ìlò ìran ọmọ ènìyàn. Àwọn adarí àti òṣìṣẹ́ àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun sì ti kó lọ sí ọ́fíìsì tuntun náà láti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹrẹu. Akọ̀wé àgbà fún àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Rasaki Akíntúndé Akíndélé, tó fẹ̀mí ìmoore hàn sí Gómìnà Adémọ́lá Adélékè fún kíkọ́ iléeṣẹ́ náà parí, sísọ lójú onírúurú àlàkalẹ̀ ètò tí àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ní fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun fún ọdún 2024.
Ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa pé wọ́n bá wa parí ọ́fíìsì yìí, wọ́n sì commission ẹ̀. Ẹ̀yìn tó jẹ́ ohun ìwúrí ni. Ọ̀pọ̀lọpọ̀ oore ló wà ńbẹ̀. Ìkíní, ọ́fíìsì tá a wà yìí sìn yìí, ó fi ààyè gbà wá gan-an tó yẹ pé kò sí ẹ̀wọ̀ súnmọ́ òun, èmi súnmọ́ òun, yóò wá jẹ́ kí iṣẹ́ kó lè lọ síwájú sí i. Ẹ tó ní ààyè láti ṣiṣẹ́ dandan tí ò sí pé ẹ̀wọ̀ súnmọ́ òun, ẹ̀wọ̀ ṣe kíní kan, kò sí bí iṣẹ́ ò ṣe ní lọ síwájú. Ìkejì ni pé torí pé a wà nínú ilé iṣẹ́ ìjọba, ọ̀pọ̀lọpọ̀ oore ló tún wà ńbẹ̀. Àwọn èèyàn tó bá fẹ́ wá sí ọ́fíìsì wa tá a wà tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ó ti kọ́kọ́ ṣìnà lọ kó tó di pé wọ́n padà. Kò sí ìṣìnà kankan nínú ibi tá a wà yìí. Wọ́n bá ti wọnú géètì tán, ti bi àwọn security ẹ̀ mọ bí wọ́n lọ, wọ́n sọ pé ibi tí OYSHIA wà ní, ẹ máa lọ bẹ̀. So àǹfààní ńlá ló jẹ́ fáwa tá à ń ṣiṣẹ́ ńbẹ̀. Àǹfààní náà ló jẹ́ fáwọn enrollee wa tí wọ́n mọ̀ wá lóòrèkóòrè fún ìdí kan tàbí ìdí kejì. Ẹ rí i pé 2023 tá à ń bá lọ ẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ ìró ìdùnnú láti rí. Láìpẹ́ láì jìnnà, lẹ́nu ìgbà tẹ́mi débẹ̀ yìí, ìjọba pa wá láṣẹ pé gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì pátápátá tán wà nípínlẹ̀ Ọ̀ṣun, tán ti ṣiṣẹ́, tán ti fẹ̀yìntì, ká lọ fi orúkọ wọn sílẹ̀ nínú ètò adójútòfò ìlera. Wípé ká rí i pé a forúkọ sí wọn ní ọ̀fẹ́, a forúkọ wọn sílẹ̀ lọ́fẹ̀ẹ́. Eléyìí là ń ṣe lọ́wọ́, ó kù díẹ̀ ká parí ẹ̀. Láti rí i pé ìjọba tún ní wọn lọ́kàn dáadáa, ní first quarter ọdún tó bọ̀, láti January lọ, a fẹ́ bẹ̀rẹ̀ ètò ìlera ọ̀fẹ́ fún gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí. A máa ṣiṣẹ́ abẹ fún wọn lọ́fẹ̀ẹ́. A máa mójútó àìlera tó bá wà lára wọn bíi ìfúnpá gíga, ìtọ̀ ṣúgà, orúnkún romí, nǹkan kan ṣe, gbogbo ẹ̀ la ṣe fún wọn lọ́fẹ̀ẹ́. Èyí láti fi hàn fún àwọn aráàlú pé kì í ṣe pé ọ̀rọ̀ òṣèlú nìkan o, pé ìjọba ní ká lọ register gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, kì í sọ̀rọ̀ òṣèlú nù. Ìjọba ní wọn lọ́kàn gan-an ni pé wọ́n fẹ́ ṣe gbogbo ohun tí wọ́n lérí nígbà tí wọ́n ń ṣe ìpolongo ìbò. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn tó tún wá jẹ́ pé tí wọn ò rí ọwọ́ fi rọrí, ìjọba sọ pé a bá ti ń parí títa àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, gbogbo àwọn tí wọn ò rówó họrí, tí wọn rẹ́sẹ̀ walẹ̀, ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìforúkọsílẹ̀ wọn náà fún ètò ìlera ọ̀fẹ́. Gbogbo eléyìí ni a ṣe. A tún máa gbìyànjú pé gbogbo àwọn ilé ìwòsàn tá a ní pátápátá, ó sì pọ̀ káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé wọ́n ń ṣe ojúṣe wọn. Wípé kò tó lásán pé ká sọ pé káwọn èèyàn wá darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n ká rí i pé àwọn ilé ìwòsàn náà ó ń ṣe ojúṣe wa. Lóòrèkóòrè la máa lọ ṣe àbẹ̀wò pàjáwìrì sí gbogbo àwọn ilé ìwòsàn yìí láti rí i pé wọ́n ń ṣe tó yẹ kán ṣe fún àwọn tí wọ́n wà níbẹ̀. Ètò yìí jẹ́ ètò tó dáa tí a bá lè Àwa tá kì í ṣe òṣìṣẹ́ ìjọba, tá a bá lè tún embrace ẹ̀, ká tún gbà wọlé. Torí pé ẹnìkan yóò san ẹgbẹ̀rún 12 ó lé díẹ̀ fún odidi ọdún kan láti fi gba ìwòsàn ní ilé ìwòsàn. Bó bá sì jẹ́ pé ẹbí tó jẹ́ pé ìyá, bàbá àti ọmọ mẹ́fà, wọ́n san 67 ẹgbẹ̀rún fún odidi ọdún kan fún gbogbo ẹbí yìí. Ẹ rí i pé nǹkan tó ṣe ni wá láǹfààní. Owó tẹ́lòmíì fi ń ra recharge card tí ó tún lò tán gan, tí ó tún jẹ MTN àbí Glo ní gbèsè, ó ju gbogbo eléyìí lọ. So ẹ jẹ́ ká darapọ̀ mọ́, ká rí i pé kì í ṣègbà tí a wá sọ pé, "Ah, òjòjò máa ń ṣògùn ara ògùn ò lè kò wá sówó lápò báyìí," tí ó fi wá di nǹkan tí a máa wá sáré káàkiri. Tá a bá ti ṣe gbogbo ìgbà tí kò ní kò sí bá a ṣe lè ṣe tí kò ní fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀ nípa ọ̀rọ̀ ìlera. Tó bá sì ti wá rí báyìí, kì wá ṣe pé torí pé kò sówó lọ́wọ́ lápò, á wà déjúmọ́lé tí nǹkan mi ò fi ṣẹlẹ̀. Ní tètò ìwà fún mi.
Apòògùn òyìnbó Ọlásùnkànmí Sùnmọ́nù tó jẹ́ igbákejì akọ̀wé àgbà fún àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tó tún jẹ́ olùdarí fún gbogbo ètò tó ń lọ ní iléeṣẹ́ náà, sọ̀rọ̀ lórí oríṣiríṣi ètò tí iléeṣẹ́ àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ní fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun.
A gbà lérò pé nínú ọdún tí ń bọ̀ yìí, pẹ̀lú bá a ṣe kó wá sílé wa tuntun yìí, a fẹ́ ìlàkàkà wa láti tẹ́ àwọn tó forúkọ lẹ̀ lábẹ́ wa, láti tẹ́ wọn lọ́rùn sí, láti jẹ́ kí wọ́n mọ iyì ètò ìlera tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwo bọ̀, tí ó sì fa àpò ya, a jẹ́ kí wọ́n mọ rírì rẹ̀. Lẹ́bàá ṣe kó síbí yìí, á tún fún wa ní, á tún kan igun míì sí wa lápá láti làkàkà ju bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Àti pé àwọn àjọ míì wà tí wọ́n ti fojú hàn pé wọ́n lè ránṣẹ́ wa lọ́wọ́, tó jẹ́ pé a ní láti fún ọ ní ààyè láàárín wa. A nílò ààyè bẹ́ẹ̀ nísìn láti gbà wọ́n wọlé, láti jẹ́ kí wọ́n ran iṣẹ́ wa lọ́wọ́, láti jẹ́ kó bú kẹ́kẹ́ sí ju títí àtẹ̀yìnwá lọ.
Dókítà Ọlálérè Adébísí ló jẹ́ olùdarí ẹ̀ka àjọ adófòlera ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń ṣàgbékalẹ̀ ètò ìtọpinpin àti ìṣirò ohun gbogbo ní àjọ náà, ní èyí tí Dókítà Ṣínà Ìgbàláyé sì jẹ́ adarí tó wà fún ẹ̀ka tó wà fún ìlànà à ń tẹ̀lé fún iṣẹ́ tó péye. Ìyáàfin Ọlábísí Ọlájúbù ni adarí ẹ̀ka tó wà fún ètò ìṣúná fún àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun.
Inú wa dùn láti wà ní building yìí because a ṣẹ̀ṣẹ̀ move in ní last week ní. Inú wa dùn gan because iṣẹ́ wa máa lọ déédéé, gbogbo àwọn nǹkan tó yẹ kó wà in place, everything ti wà in place so that iṣẹ́ wa máa fi máa move on. Ká sọ̀rọ̀ nípa àwọn irinṣẹ́ ìgbàlódé tá a fẹ́ máa lò níbí báyìí. Kọ̀ǹpútà wa ó ti wà, everything ti wà tó jẹ́ pé iṣẹ́ wa máa fi máa lọ tí ò ní sí kọ́ńkọ́ kankan. So iṣẹ́ wa máa máa lọ déédéé, kò sí wàhálà, kò sí ìyọnu kankan.
Ìyáàfin Fúnmi Jerry Adétòrò ló jẹ́ adarí ẹ̀ka tó wà fún ìgbanisíṣẹ́ àti ìpèsè fún àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n ní tẹ́rú bá mọ inú rò á mọpẹ́ dú. Mo dúpẹ́ Ọlọ́run torí pé ó kà mí yẹ, ó jẹ́ kí n wà lára àwọn tó máa kó wá sínú building as director admin and supplies. Wọ́n dẹ̀ ní téèyàn bá ṣe kóríyá fúnyàn pẹ̀lú agbègbè tó rẹwà tán fi wá sí, àfi téèyàn bá jábára móore jẹ ni ò ní ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọ́físà lẹ́nu iṣẹ́. So nínú iṣẹ́ tí mò ń ṣe, mo nígbàgbọ́ wípé Ọlọ́run á tún fún mi lóore ọ̀fẹ́ láti ṣe ju bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ, torí pé mi ì ní àwáwí láti má ṣe dáadáa ju bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. So láti fi ẹ̀mí ìmoore wọ̀n sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ilé-iṣẹ́ tó gbérú irú building yìí sílẹ̀, irú edifice yìí sílẹ̀, nǹkan tó dáa náà ni pé ká ṣiṣẹ́ ju bá a ṣe ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ lọ, ká dẹ̀ contribute quota tiwa sí development of the agency. Kí Ọlọ́run ràn mí lọ́wọ́.
Ìlera ti dé, mo ní kẹfà mọ́ra. Ẹ̀mí gígùn ló sànyà, kò sóhun tó pọ̀ jù láti fi wá rà. Tó bá fẹ́ kára máa jí pépé, tọkọtaya kẹ́ máa ta kébé, kálàáfíà àwọn ọmọ kó dẹ̀ pé péré. Kiri ayé yín kó lè wọlé wá. Ẹ tètè wá forúkọ sílẹ̀ pẹ̀lú Ọ̀ṣun Health Insurance Scheme, OHIS.
Ǹjẹ́ ibi tí a máa fi àdàgbé ètò rọ̀ sí nìyí lónìí. Lẹ́ẹ̀kan sí i, ẹ kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ọdún á yabo fún gbogbo wa láṣẹ Olódùmarè ọba àṣẹ̀dá.